O.
Amen.
Ẹ fún wa lórí.
Àwa márùndín Elédùmarè, èmi yóò yìn ọ́, a ó máa gbé ọ ga.
Àwa márùndín Elédùmarè, èmi yóò yìn ọ́, ó máa gbé ọ ga.
Àwa márùndín Elédùmarè, èmi yóò yìn ọ́, a ó máa gbé ọ ga.
Márùndín Àwa márùndín Elédùmarè, èmi yóò yìn ọ́, ó máa gbé ọ ga.
Ìyá rẹ lógo bàbá. Ìyá rẹ lógo. Ìyá rẹ lógo bàbá. Ìyá rẹ lógo. Jẹ́ kí gbogbo ògo jẹ́ tirẹ̀ o. Ìyá rẹ lógo.
Ìyá rẹ lógo bàbá. Ìyá rẹ lógo. Ìyá rẹ lógo bàbá. Ìyá rẹ lógo. Jẹ́ kí gbogbo ògo jẹ́ tirẹ̀ o. Ìyá rẹ lógo.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o Aláàfin àjọbọ. Àwọn ọmọ wa fi Hòsánà sórúkọ rẹ̀.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o Aláàfin àjọbọ̀rọ̀. Àwọn ọmọ ẹ̀kẹ́ Hòsánà sórúkọ rẹ̀.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o Aláàfin àjọbọ. Àwọn ọmọ wa fi Hòsánà sórúkọ rẹ̀.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o Aláàfin àjọbọ̀rọ̀. Àwọn ọmọ ẹ̀kẹ́ Hòsánà sórúkọ rẹ̀.
Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Gbéga, mo tún Jésù ga o.
Gbéga.
Gbéga, mo tún Jésù ga o.
Gbéga.
Gbéga, mo tún Jésù ga o.
Gbéga.
Il n'y a personne qui soit comme Jésus. Il n'y a personne qui soit comme Jésus. Il n'y a personne qui soit comme Jésus. Il n'y a personne, personne pour lui.
Il n'y a personne qui soit comme Jésus. Il n'y a personne qui soit comme Jésus. Il n'y a personne qui soit comme Jésus. Il n'y a personne, personne comme lui.
Il n'y a personne qui soit comme Jésus. Il n'y a personne qui soit comme Jésus. Il n'y a personne qui soit comme Jésus. Il n'y a personne, personne comme lui.
Il n'y a personne qui soit comme Jésus. Il n'y a personne qui soit comme Jésus. Il n'y a personne qui soit comme Jésus. Il n'y a personne, personne comme lui.
Ó ṣe Polongo rẹ̀, ọba tó ṣe mí láàánú. Máa gbókìkí rẹ̀.
Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, máa gbókìkí rẹ̀.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Sọ fún kó ṣeun.
Sọ fún kó ṣeun.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Dúpẹ́ lọ́wọ́ bàbá o.
Sọ fún kó ṣeun.
Sọ fún kó ṣeun. Gbogbo ènìyàn dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun.
Àwa máa jí Elédùmarè. Èmi ló yọ ó máa gbé ọ̀gá.
Àwa máa jí Elédùmarè. Èmi yóò yìn ọ́, ó máa gbé ọ̀gá.
Ìyá rẹ̀ lógo bàbá.
Bàbá mímọ́
Ìyá rẹ̀ lógo.
Ọlọ́run wa.
Ìyá rẹ̀ lógo bàbá. Ìyá rẹ̀ lógo. Jẹ́ kí gbogbo ògo jẹ́ tirẹ̀ o. Ìyá rẹ̀ lógo.
Ìyá rẹ̀ lógo bàbá mímọ́. Ìyá rẹ̀ lógo. Ìyá rẹ̀ lógo bàbá mímọ́. Ìyá rẹ̀ lógo. Jẹ́ kí gbogbo ògo jẹ́ tirẹ̀ o. Ìyá rẹ̀ lógo.
Àbẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin máa hallelujah.
Àbẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin máa hallelujah.
Àbẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin máa hallelujah.
Àbẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin máa hallelujah.
Jehovah,
Ire, ire,
Jehovah,
ire, ire,
Jehovah,
ire,
Jehovah,
ire, ire.
You are lifted up
Above the Lord,
You are lifted up
above the Lord,
You are lifted up
above the Lord,
You are lifted up
above the Lord.
There is something that makes me come into your presence.
Forever.
There is something that makes me come into your presence.
Forever.
Forever,
Forever.
Forever,
Forever.
Oh, there is something that makes me come into your presence.
Forever. Ó jẹ́ mọ̀ jùlọ. Loué, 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 loué. Les cris de joie, les cris de joie. Les cris de joie, les cris de joie. Je te louer, je t'adorer, je te louer, je t'adorer.
Amen, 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 amen. Amen, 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 amen. Amen, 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 amen. Amen, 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 amen.
Jésus, oh, mon papa, eh. Jésus, Yahweh, tu es Yahweh, tu es Yahweh, tu es Yahweh, tu es Yahweh, Alpha, Omega. Tu es Yahweh, Alpha, Omega.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò bá ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò bá ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò bá ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò bá ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Orí bíríbírí kan mi o. Orí bíríbírí kan mi o. Orí bíríbírí kan mi o. Àánú Olúwa yìí kan mi o.
Orí biribiri kan mi o. Orí biribiri kan mi o. Orí biribiri kan mi o. Àánú Olúwa yìí kan mi o.
Ìjọ ọpẹ́ rẹ̀ dà o bàbá.
Ìjọ ọpẹ́ mi rèé.
Ìjọ ọpẹ́ rẹ̀ dà o bàbá.
Ìjọ ọpẹ́ mi rèé.
Kúlù gbéga, mo gbé Jésù ga o.
Gbéga.
Kúlù gbéga, mo gbé Jésù ga o.
Gbéga.
Gbéga, mo gbé Jésù ga o.
Gbéga.
Ó ṣe mí láàánú. Àpolongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Wà kó kìkì rẹ̀.
Ó ṣe mí láàánú. Máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Máa kó kìkì rẹ̀.
Ó ṣe mí láàánú.
Àánú tó ga o.
Máa polongo rẹ̀.
Níbi gbogbo.
Ọba tó ṣe mí láàánú.
Òkìkí rẹ̀.
Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, máa pòkìkí rẹ̀.
Orí bíríbírí kan mi o. Orí bíríbírí kan mi o. Orí bíríbírí kan mi o. Àánú Olúwa yí kan mi o.
Orí biribiri kan mi o. Orí biribiri kan mi o. Orí biribiri kan mi o. Àánú Olúwa yí kan mi o.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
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 Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ayé ò gbà ó fọ̀run ṣe bùgbé.
Ayé ò gbà ó fọ̀run ṣe ibùgbé.
Ọ̀run ò gbà ó fààyè ṣàpótí tìṣẹ́.
Ọ̀run ò gbà ó fàyè ṣàpótí tìṣẹ́.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi ni o, Ọlọ́run bàbá àgbà. Ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí tìṣẹ́. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run wa.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà wá o, ó fàyè ṣàpótí tìṣẹ́. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀ o. Ọba tó ṣe mí láàánú o, máa pòkìkí rẹ̀ fún gbogbo ènìyàn pátá.
Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, máa pòkìkí rẹ̀.
Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀ o, mo wo bí tí mo dé. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀ o, mo wo bí tí mo dé bàbá. Gbogbo ògo ló yẹ ọ́ o bàbá. Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o. Gbogbo ògo ló yẹ ọ́ o bàbá.
Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé. Gbogbo ògo ló yẹ o, bàbá. Gbogbo ògo ló yẹ o, bàbá. Gbogbo ògo ló yẹ o, bàbá. Gbogbo ògo ló yẹ o, bàbá.
Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà lórí òkun, ó wó odi Jẹ́ríkò.
Agbára Ọlọ́run pọ̀, Agbára Ọlọ́run pọ̀, ó lànà lórí òkun, ó jẹ́ Jẹ́ríkò.
Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò.
Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà lórí òkun, ó jẹ́ Jẹ́ríkò.
Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti bàbá o. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jàgbára lọ kò sí o.
Agbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jàgbára lọ.
Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti bàbá o. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jàgbára lọ.
Kò ságbára tó dàbí ti Jésù.
Kò sí.
Kò ságbára tó dàbí ti bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jàgbára lọ.
Jésù lọ́wọ́ rẹ ló wà ó, bàbá lọ́wọ́ rẹ ló wà pátá. Gbogbo agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ ló wà. Lọ́wọ́ rẹ ló wà ó, bàbá lọ́wọ́ rẹ ló wà pátá. Gbogbo agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ ló wà. Kò sí lọ́wọ́ oṣó, kò sí lọ́wọ́ àjẹ́ ò rárá.
Agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ ló wà.
Kò sí lọ́wọ́ adáhunṣe, kò sí lọ́wọ́ oníṣègùn rárá o.
Agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ ló wà.
Kò sí lọ́wọ́ ẹmẹ̀rẹ̀ o, kò sí lọ́wọ́ alágbára kankan o.
Agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ ló wà.
Kò sí lọ́wọ́ wòlíì o, kò sí lọ́wọ́ pásítọ̀ rárá.
Agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ ló wà.
Kò sí lọ́wọ́ àfáà o, kò sí lọ́wọ́ ìmáàmù rárá o.
Agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ ló wà.
Agbára tó jókòó dìde, agbára tó lajú afọ́jú o.
Agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ ló wà.
Agbára tó lànà nínú òkun, agbára tó ń gbani là o.
Agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ ló wà.
Agbára tó lajú adití, agbára tó mú ká fojú ríran.
Agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ ló wà.
Agbára tó módì fọ̀hún, agbára tó má di ti gbọ́ràn o.
Agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ ló wà.
Agbára tó tú ìdè, agbára tó ń já ìdè pátá o.
Agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ ló wà.
Agbára tó ń wò ní sàn, agbára tó ń ṣẹ́gun fún ni o.
Agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ ló wà.
Agbára tó dání láre, agbára tó ń ṣe ní lógo.
Agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ ló wà.
Jésù lọ́wọ́ rẹ ló wà o, Jésù lọ́wọ́ rẹ ló wà, ìwọ nìkan ni.
Agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ ló wà.
Jésù lọ́wọ́ rẹ ló wà o, Jésù lọ́wọ́ rẹ ló wà bàbá o.
Agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ ló wà.
Jésù lọ́wọ́ rẹ ló wà o, Jésù lọ́wọ́ rẹ ló wà o. Gbogbo agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ ló wà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ọlọ́run ọba ayérayé, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìwọ tí gbogbo agbára ayé àtọ̀run bẹ níkàáwọ́ rẹ, gba ọpẹ́ àti ìyìn wa.
Ìwọ ológo tó ní ògo, gba ọpẹ́ àti ìyìn wa. Ìwọ Ọlọ́run àjùlọ, gba ọpẹ́ àti ìyìn wa. Àwa tún ní lẹ́ẹ̀kan sí níwájú rẹ o. Èyí ní ọjọ́ kẹta oṣù kejì, a tún sì wà níwájú rẹ láti yìn ọ́ gẹ́gẹ́ bí ìṣe bàbá, gba ọpẹ́ àti ìyìn wa. Àwa ti dé gẹ́gẹ́ bí ọmọ síwájú bàbá. A sá ti fìdí rẹ̀ múlẹ̀ wípé ilẹ̀ kì í mọ́ kí bàbá mọ́ gbóhùn ọmọ rẹ̀, ilẹ̀ kì í sì mọ́ kí bàbá gbóhùn ọmọ rẹ̀ kọ́ mọ́ súre fún un, bàbá kì í sì gbóhùn ọmọ rẹ̀ kọ́ mọ́ tàti wèrè, áwò abiyamọ kì í gbóhùn ọmọ rẹ̀ kọ́ mọ́ tàti wèrè. Ìwọ Ọlọ́run abiyamọ tòótọ́ tó ga jùlọ, àwọn ọmọ rẹ̀ ni o tún a tún ti dé síwájú rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ju bá ṣe lérò lọ, ju bá ṣe fojú sùn lọ, ju bá ṣe retí lọ, wípé ìwọ ti gún wá sáàrin wa, ìwọ ti dé ṣáájú káwa ká tó ṣe tán. Olúwa, àní afẹ́rẹ́ bàbá darapọ̀ mọ́ wa, wá jẹ́rìí agbára rẹ̀, wá yìnrìn àìrógo, súre fẹ́ni kọ̀ọ̀kan wa, àní àti àwa àtàwọn níbẹ̀ àtàwọn tí wọ́n wà tí wọ́n ń gbọ́ wa. Olúwa, súre sínú ayé nìkọ̀ọ̀kan, bùkún ayé nìkọ̀ọ̀kan. Èyí ni ọjọ́ kẹta ìyìn bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, òfún ògo àti ìlógo rẹ. Ọ̀yá, jẹ́ kí ẹ̀rí ayé kọ̀ọ̀kan kó bẹ̀rẹ̀ pátápátá báyìí. Àti àwa tí àwọn níbẹ̀ àtàwọn tí wọ́n wà tí wọ́n ń gbọ́ wa, Olúwa, jẹ́ kí ẹ̀rí ayé nìkọ̀ọ̀kan kó bẹ̀rẹ̀ báyìí, kí gbogbo ògo sì máa jẹ́ tirẹ̀. Olúwa, títí ayé la ó mọ yìn ọ́, títí la ó sì mọ gbórúkọ rẹ ga láti àkókò nípa agbára, tó pé ẹ̀rí dájú wà fún wa pé ẹnikẹ́ni ò tún lè jẹ́ ẹnikẹ́ni nínú wa bọ́mọ́ láti wá sílẹ̀. Àtàwọn táwọn níbẹ̀ àti tí wọ́n wò wá, aṣọ wípé ó ṣe gba ọpẹ́ àti yìn nínú ọ̀rọ̀ rẹ, nítorí pé ó tún bá ayé ẹnìkọ̀ọ̀kan wá pàdé. Àyìn orúkọ ológo, àgbé ọ̀gá nígbà tá a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. A tún wà nínú ọjọ́ kẹta tí ń ṣe ìyìn, èyí tí ń ṣe ọjọ́ kẹta tí gẹ́gẹ́ bí a ṣe wí. Now, pẹ̀lú ògo tọ́lọ ní ọ̀la ààyè àdúrà padà. So ọjọ́ mẹ́ta àkọ́kọ́ oṣù kejì láti pinnu pé a fi yan Ọlọ́run, mo rò pé náà la wà yìí. Iná ló fà tẹ́ wípé orin wa fi pọ̀. A tún tún kọrin, a tún yan Ọlọ́run lógo. Nítorí wípé kí ni èyí tá a sọ ní wípé ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún, a yìn Ọlọ́run, èyí tí ń ṣe ohun tí Ọlọ́run retí látọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Nítorí wípé kí ni ọpẹ́, ìyìn, ògo ló yẹ Ọlọ́run. Òun náà sì ni oúnjẹ rẹ̀. Nítorí ṣe ká tí mo fi fún Ọlọ́run ní gbogbo ìgbà, láàárọ̀, lọ́sàn-án àti ní alẹ́, òun náà nìyẹn. Nítorí pé kò sí ohun kan méjì tí ó béèrè lọ́wọ́ ẹnikẹ́ni bí kò ṣe ọpẹ́, ìyìn àti ìwà mímọ́. So mò ń kà nínú ọ̀rọ̀ Ọlọ́run. A kà nínú ìwé Matthew orí 28, ìyẹn 28, ẹsẹ̀ 5 dé ẹsẹ̀ 8 ìwé Matthew orí 28, ẹsẹ̀ 5 títí dé ẹsẹ̀ 8. Mo bẹ̀rẹ̀ sí ní kà. Áńgẹ́lì náà sì dáhùn,
Áńgẹ́lì náà sì dáhùn.
ó sì wí fún àwọn obìnrin náà pé,
Ó sì wí fún àwọn obìnrin náà pé, ẹ má bẹ̀rù,
ẹ má bẹ̀rù, nítorí èmi mọ̀ pé
nítorí èmi mọ̀ pé ẹ̀yin wá Jésù
ẹ̀yin wá Jésù tí a kàn mọ́ àgbélébùú.
tí a kàn mọ́ àgbélébùú.
Kò sí níhìn-ín, nítorí ó ti jíǹde
Kò sí níhìn-ín, nítorí ó ti jíǹde
gẹ́gẹ́ bí ó ti wí.
gẹ́gẹ́ bí ó ti wí.
Wá, ẹ wo ibi tí Olúwa ti dùbúlẹ̀ sí.
Wá, ẹ wo ibi tí Olúwa ti dùbúlẹ̀.
Ẹ ó sì yára lọ sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé
Ẹ ó sì yára lọ sọ fún àwọn ọmọ ẹ̀yìn.
ó ti jíǹde kúrò nínú òkú.
Ó ti jíǹde kúrò nínú òkú.
Wò ó ṣáájú yín lọ sí Gálílì.
Wò ó ṣáájú yín lọ sí Gálílì.
Níbẹ̀ ni ẹ̀yin ó gbé rí.
Níbẹ̀ ni ẹ̀yin ó gbé rí.
Wò, mo ti sọ fún yín.
Wò ó, mo ti sọ fún yín.
Wọ́n sì fi ìbẹ̀rù pẹ̀lú ayọ̀ ńlá
Wọ́n sì fi ìbẹ̀rù pẹ̀lú ayọ̀ ńlá
yára lọ kúrò ní ibojì.
yára lọ kúrò ní ibojì.
Wọ́n sì sáré lọ ìròyìn fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀.
Wọ́n sì sáré lọ ròyìn fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀.
Wọ́n sì sáré lọ ròyìn fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀.
Wọ́n sì sáré lọ ròyìn fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀.
Ohun àkọ́kọ́ tí mo fẹ́ ká dìmú tí ká gbàgbé pàápàá òun náà ní ẹsẹ̀ kẹjọ. Ó ní wọ́n sì fi ìbẹ̀rù pẹ̀lú ayọ̀ ńlá lọ kúrò ní ibojì. Wọ́n wá sáré tètè, wọ́n lọ ròyìn fún àwọn ọmọ ẹ̀yìn. Kí ló dé tí wọ́n fi ìbẹ̀rù ńlá àti ayọ̀ kúrò ní ibojì? Nítorí wípé nǹkan tuntun ayọ̀ ńlá ó ṣẹlẹ̀ nínú ayé wọn. Ohun ayọ̀ tí wọ́n ń retí láti tó ti pẹ́, etí wọn gbọ́, ojú wọn náà sì rí, bó jẹ́ pé kò tí ì sí kọ̀nfàmù rẹ̀. Ṣùgbọ́n ọ̀wọ́ wípé wọ́n ti rí pé áńgẹ́lì ti jí ṣayọ̀ fáwọn yẹn, ó ti fi wọn lọ́kàn balẹ̀. Amen.
Amen.
Kí ni tí ó wá ṣẹlẹ̀?
Tí a fi gbọ́ gbólóhùn wọ̀nyí, àkọ́kọ́, a rí wípé ọjọ́ ìwé ìtàkà yìí ó sọ nípa àjíǹde Jésù Kristi. Kí ni àjíǹde Jésù Kristi ní ṣe pẹ̀lú ìyìn wa ní ọjọ́ tòní ní ọjọ́ kẹta? Ọlọ́run fẹ́ kémi àti ẹ kí a mọ̀ wípé òun ti ṣẹ́gun fún wa pátápátá, òun ti dá wa nídè pátápátá lẹ́yìn ìgbà tí a ti yìn fún odidi ọjọ́ mẹ́ta yìí. A yìn ní ọjọ́ kìíní, a mọ̀pin láti yìn fún ọjọ́ mẹ́ta àkọ́kọ́ oṣù yìí. A sì yìn ní ọjọ́ kìíní, a yìn ní ọjọ́ kejì, òní tí ń ṣe ọjọ́ kẹta, a tún ṣe kíni? A tún yìn, a sì tún yìn. Amen. Èyí tó fi mú wa lọ sí inú ìwé ibi àjíǹde Jésù Kristi láti sọ fún wa wípé ìjọ mẹ́ta ni Jésù sọ pé òun ó ṣe nínú ipò òkú. Ó sì ṣe ìjọ mẹ́ta lóòótọ́. Nígbà tó ìjọ kẹta, ó ṣe kíni? Ó jíǹde kúrò ní ipò òkú. So ìjọ mẹ́ta yìí ń ṣe Ọlọ́run Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, èyí tí a mọ̀ sí àṣepé. So Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún èmi àti ẹ wípé kíni nínú ìyẹn ọjọ́ mẹ́ta yìí òun ṣàṣepé nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Amen. Ètò túmọ̀ sí pé nínú ìyẹn ọjọ́ mẹ́ta yìí, èyí tí a ti ṣe yìí, èyí tí ò ní jẹ́ ọjọ́ kẹta rẹ̀ yìí, kó lórí pé a kúrò nínú yìí, kó lórí pé a sórí ọ̀fẹ́, gbogbo ohun rere ayọ̀ tó ti kú nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, òun ó ṣe kí ni? Òun ó jí dìde. Agbára tó jí Jésù Kristi dìde lọ́jọ́ kìíní àná lẹ́yìn ọjọ́ kẹta, ó wà síbẹ̀, ó sì fọhùn síbẹ̀, yóò sì jí ohun gbogbo tó dòkú nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa dìde, ẹnìkọ̀ọ̀kan náà wà náà dìde ní ọjọ́ tuntun ní. Kí ni àwọn nǹkan tí ó jí dìde? Àwọn nǹkan ògo, àwọn ògo ayé wa èyí tí a ti bò mọ́lẹ̀, àwọn ìran rere wa èyí tí a ti bò mọ́lẹ̀ àbí tí a ti gbé pamọ́, àwọn àṣeyọrí ayé ẹnìkọ̀ọ̀kan wa, àwọn bẹ́ẹ̀ ti pè ìdàgbàsókè rere àti tẹ̀síwájú rere ayé ẹnìkọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ náà ni ẹ̀bùn ẹ̀mí mímọ́, ìmísí agbára Ọlọ́run alààyè nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Nítorí pé Ọlọ́run jẹ́ kó tí mọ̀ wípé nígbà tóun dé ènìyàn, òun dá wa tògótògó ni, òun ò dá wa tìyàtìyà, òun ò sì dá òṣì mẹ́nìkọ̀ọ̀kan wa. Amen. So ìdó túmọ̀ sí wípé lẹ́yìn ìgbà tá a ti gbà láti yìn fún odidi ọjọ́ mẹ́ta yìí, èyí tá a ti ṣe ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta yìí, kò sí ohun tó kù wá kù wípé kí ni ká wọnú ẹ̀rí rere ayọ̀ wa àti ìgbéga wa lọ. Èyí tí mo sì gbà wípé ní orúkọ Jésù Kristi, èyí ti rí bẹ́ẹ̀ fẹ́ nìkankan wa. So ẹ jẹ́ ká múra láti yìn. Ìjọ pé òní jẹ́ ọjọ́ kẹta ìyìn, ọjọ́ mẹ́ta náà ni Jésù sì ṣe nínú ibojì. Lẹ́yìn ọjọ́ kẹta ó jí kúrò nínú ibojì. Yẹ pé lẹ́yìn ọjọ́ kẹta a gbọ́ ìró ayọ̀ nípa Jésù Kristi wípé ó jíǹde pẹ̀lú agbára Ọlọ́run àti oore ọ̀fẹ́ rẹ̀ àti àánú tó ga jùlọ. Lẹ́yìn ọjọ́ kẹta, ojú ti gbogbo àwọn tí wọ́n pera wọn ní ọ̀tá ohun rere ayọ̀, àwọn tí wọ́n pera wọn ní ọ̀tá àti Sátánì tí wọ́n sọ pé Jésù Kristi kò ní gbadé ògo, kò ní rí ògo rẹ̀ lò, ojú ti gbogbo wọn, gbogbo wọn gbẹ èrè tìjú pátápátá. So èyí ń sọ fún èmi àti ẹ náà wípé kí ni láti òní lọ, èyí tí a sì yan Ọlọ́run, èyí tí a sì wà nínú, èyí tí a tún wà nínú rẹ̀ yìí, kò tún sí ogun àbí ègún àbí májẹ̀mú kan tí ó tún ní pàtàgbára lọ́wọ́ mọ́ láti dí ẹnìkankan wa lọ́wọ́ láti ṣe rere àti láti rógo lò mọ́. Gbogbo wọn pátápátá ni wọ́n gbẹ èrè tìjú láti òní lọ. Èyí ẹnìkan tún kọ́, àwọn tí wọ́n pera wọn ní olórí ogun ayé wa àbí àwọn tí wọ́n pera ní ọ̀tá yọnulẹ́nu ògo àti ìṣerere ẹnìkọ̀ọ̀kan wa, òní olónìí náà ni ojú yóò tì wọ́n gẹ́gẹ́ bí bójú ṣe ti àwọn tí wọ́n gbógun ti Jésù wípé àwọn ò ní jẹ́ kí ògo rẹ̀ kó búyọ. Ilé adé ògo tí a ti pèsè sílẹ̀ fún lọ́hùn àti ipò ọlá tí a ti pèsè sílẹ̀ fún èyí tí a fi gbéga gidigidi ni àwọn ò ní jẹ́ kí ó débẹ̀, ṣùgbọ́n ojú tì wọ́n torí pé Jésù kí ni ó débẹ̀. A rí i pé lẹ́yìn àjíǹde Jésù Kristi la kọ́ wípé, la fìdí rẹ̀ múlẹ̀ wípé ló ti ẹ jáde láti ẹnu Ọlọ́run wípé ó sì gbéga gidigidi ju gbogbo ohun gbogbo lọ, ju àwọn ọ̀run lọ, èyí tí a sì fi orúkọ kan fún un pé ní orúkọ Jésù Kristi ní kéegun ní gbogbo kọ́kọ́ máa ṣe kí ni o, kọ́ máa wólẹ̀. Àti ìgbà àjíǹde Jésù Kristi láti sọ wípé òkú ò ní agbára mọ́, isà òkú ò ní agbára mọ́, gbogbo wọn ti sọ agbára wọn nù. Gbogbo tí ń ṣe iṣẹ́ èṣù àti iṣẹ́ òkùnkùn, gbogbo wọn ṣe kí ni, ó bàjẹ́ pátápátá.
Èyí tó túmọ̀ sí pé bá a ṣe yan Ọlọ́run nínú ọjọ́ kẹta yìí, bẹ́ẹ̀ náà ni gbogbo tí ń ṣe iṣẹ́ èṣù, iṣẹ́ ọ̀tá, iṣẹ́ òkùnkùn, gbogbo tí ń ṣe ègún àti májẹ̀mú ìran, gbogbo wọn pápátá, iṣẹ́ wọn ó bàjẹ́ nínú ayé wa pápátá. Ìtẹ́nikẹ́ni ò sì tó bẹ́ẹ̀ láti sọ pé òun ó tún tún iṣẹ́ yẹn ṣe padà. Ẹni tó bá dán wò, kíkú ni yóò mọ̀ kú lọ, nítorí pé kí ni? Jésù ti jíǹde lẹ́yìn ọjọ́ kẹta. Àwa náà sì ti yìn fún odidi ọjọ́ mẹ́ta. Ọjọ́ kẹta la sì tún wà nínú rẹ̀, èyí tí a sì tún yìn tí ń ṣe ọjọ́ kẹta oṣù ìkejì. Amen. Èyí tí ìjọ ṣe ń pè fún èmi àti ẹ̀yin pé ẹ jẹ́ ká fi gbogbo ara àti gbogbo ọkàn wa àti ayọ̀ wa àti inú wa ká fi yìn dáradára, nítorí wípé lẹ́yìn èyí yìí kò sí ohun kan tí ó kù ju wípé ẹ̀rí rere lẹ́nu kọ̀ọ̀kan wa yó bẹ̀rẹ̀ sí ní jẹ́. Kò sí kan tí ó kù ju wípé ọ̀rọ̀ tí a ti sọ láti ẹnu ìránṣẹ́ rẹ̀ àti àwọn Ọlọ́run wa nínú ìwé orin Dáfídì wípé ìhó ayọ̀ lámọ̀gbọ́nú àgọ́ àwọn olódodo, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Amen. So ẹ jẹ́ ká wò ó, a sọ wípé ìbẹ̀rù, wọ́n fi ìbẹ̀rù àti ayọ̀ kúrò ní ibojì. Kí ni ìbẹ̀rù ní ṣe pẹ̀lú ìròyìn ayọ̀? Yẹn ni pé nǹkan tí èèyàn ò lérò wípé òyìn lè ṣe àbí ó lè tẹ̀yàn lọ́wọ́ àbí ìyẹn lè rí, nígbà tó bá tẹ̀yàn lọ́wọ́ á rí wípé dandan ni èyàn ó kún fún ayọ̀ àti ìbẹ̀rù. Amen. Èyàn ó kún fún ayọ̀ àti kí ni o? Ìbẹ̀rù, nítorí wípé yóò ti jẹ́ ìyàlẹ́nu ńlá àti ìjọlójú ńlá fún ènìyàn láti rí wípé a nǹkan wọ̀nyí òun padà sí kí ni, òun padà rí, ọwọ́ òun padà tẹ̀ ní gbogbo ọ̀nà. Amen. Ẹ jẹ́ ká jẹ́ ẹni tí ó tẹ̀síwájú láti mọ ìyẹn Ọlọ́run lógo, nítorí pé Ọlọ́run náà ti ṣetán láti mú ẹnì kọ̀ọ̀kan wa wọnú ògo lọ pátápátá. Tó bẹ́ẹ̀ jẹ́ wípé sọ kìí ṣe pé àwa nìkan ni yóò jẹ́ ìyàlẹ́nu fún àbí ẹ̀rù, ṣùgbọ́n yóò tún jẹ́ ìyàlẹ́nu àti ẹ̀rù fún gbogbo ènìyàn ní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Amen. Ó ṣe pàtàkì láti mọ èyí dájú wípé ohun tí ò fọkàn sí wípé o lè ní wà ní. Ohun tó lérò wípé ó lè tẹ̀ ọ́ lọ́wọ́ yóò ṣe kí ni? Yóò tẹ̀ ọ́ lọ́wọ́. Kìkìdá yí pé kó sá ti dúró nínú ìfẹ́ àti àṣẹ Ọlọ́run. Kìkìdá yí pé kó sá ti dúró nínú ìlànà ìtọ́ni ìkọ́ni Ọlọ́run nígbà gbogbo. Kìkìdá yí pé kó sá ti mọ ìyẹsẹ̀ kúrò lójú ọ̀nà tí Ọlọ́run bá fi ọ́ sí wípé kó ọmọ rìn àbí kí ọmọ tọ̀. Dúró nínú ìdarí Ọlọ́run, dúró nínú ìtọ́ni Ọlọ́run, dúró nínú ìkọ́ni Ọlọ́run, sì mọ́ ṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ àti àṣẹ rẹ̀. Má ṣe gbàgbé eléyìí, ó ṣe pàtàkì fún ọ. Ipò ọba tọ́lọ̀ ti fi ọ́ sí nínú iṣẹ́ ọjọ́ kẹfà, rí wípé ò mójútó ipò yẹn dáradára. Ètò tún dàbí rẹ̀, ọ̀pá àṣẹ tí Ọlọ́run fi lé ọ lọ́wọ́, rí wípé kí ni ò ń lò ó dáradára. Ẹ̀mẹ́ka gbàgbé eléyìí náà, ó ṣe pàtàkì. Rí wípé kí ni ò ń fi ìfẹ́, òtítọ́ àti òdodo inú òfin gbẹ́kẹ̀lé Olúwa Ọlọ́run rẹ ti gbogbo àyà rẹ, ti gbogbo ọkàn rẹ, ti gbogbo ọpọlọ rẹ, ti gbogbo ayé rẹ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ọ̀fẹ́ ọmọnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ, ètò kò sì jẹ́ ní tó lépa àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. Wọ́n tún wá gbàgbé eléyìí, ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀, lọ́pọ̀ ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Òun náà ní wípé kí ni máa ṣàṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ àti ní òru. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ máa rántí àwọn òfin Ọlọ́run láti mọ̀ pa wọ́n mọ́ àti láti mọ̀ kíyèsí. Ó rí i pé nígbà nípasẹ̀ eléyìí, ọmọ pọ̀ ní àlàáfíà, ọmọ pọ̀ ní agbára, ó sì mọ̀ pọ̀ ní ẹ̀mí gígùn. Bẹ́ẹ̀ ni ó sì mọ̀ ní ọjọ́ gígùn pẹ̀lú, nítorí pé àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run ní èyí. Ìtọ́wá dàbí rẹ̀, òun náà tún ní wípé ó rí wípé ìyanu ọjọ́ kẹta ni ìtọ́sẹ̀lẹ̀ nípa ní látara Jésù nípa jíǹde rẹ̀. Ojoojúmọ́ ni yóò máa ṣẹlẹ̀, yóò máa farahàn nínú ayé rẹ̀. Ìtó túmọ̀ sí pé ojoojúmọ́ ohun tuntun ayọ̀ rere yóò máa farahàn nínú ayé rẹ̀. Ayé rẹ̀ wà jẹ́ pé sọ bó ṣe ń jẹ́rìí láàárọ̀, ọ̀ ń jẹ́rìí lọ́sàn-án, ó tún máa ń jẹ́rìí lálẹ́. Ìwọ lọ́wọ́ àjẹ́ jẹ́ pé gbogbo yóò máa sọ wípé ah, ẹ kú oríire o, ẹ kú oríire, mọ̀mọ́ kí ọ gbé ẹ kú oríire láàárọ̀, ẹ kú oríire lọ́sàn-án, ẹ kú oríire lálẹ́. Nígbà tí ọba ti jẹ́ ni tí ó ń gbé nínú ìfẹ́ àti ìdarí Ọlọ́run. Ètò tó wá dàbí rẹ̀ ni wípé kí ni má jẹ́ ọ̀lẹ nínú àdúrà gbígbà, nítorí pé kí ni Sátánì ò fìgbà kan sinmi láti mọ dọdẹ àwọn àyànfẹ́ Ọlọ́run. Jẹ́ alágbára nínú àdúrà, jẹ́ni tó ní ìtara nínú àdúrà láàárọ̀, lọ́sàn-án, lóru.
Ó dára kó máa gbàdúrà pẹ̀lú àwọn ènìyàn, ṣùgbọ́n ìwọ gangan ti fúnra rẹ rí wípé kí ni ọjà lágbára láti máa gbàdúrà gbà fúnra rẹ, nítorí wípé òótọ́ ni ọjà kí ọlọ́mọ bá àwọn ìránṣẹ́ Ọlọ́run kó máa gbàdúrà fún yàn, ṣùgbọ́n ṣé gbogbo àlè ìránṣẹ́ Ọlọ́run ráàyè fún ọ láti máa gbàdúrà fún ọ? Ṣé òun náà ní nǹkan tiẹ̀ tí ó mójútó? Ìyẹn jẹ́ number one. Ṣé ìwọ nìkan lẹni tí yóò mọ mójútó? Ìyẹn jẹ́ number two. Ìránṣẹ́ Ọlọ́run kankan ó ní iṣẹ́ tọ́lọ̀ gbélé wọn lọ́wọ́, ó sì níbi tí wọ́n gbọ́dọ̀ jíṣẹ́ yẹn dé, ó ti ní àwọn èèyàn tí wọ́n gbọ́dọ̀ jíṣẹ́ yẹn fún ní wọ́n gba gbogbo àkókò tí wọ́n lò nílé ayé. Nígbà tó bá di pé ojoojúmọ́ ìwọ nìkan lọ́ba wà lọ ìránṣẹ́ lẹ́nu, ìgbà wo ìránṣẹ́ òní sọ fún wípé lágbájá gbélé rẹ̀? Tí ìránṣẹ́ bá sọ pé lágbájá gbélé rẹ̀, sóò ní rí bí ọ̀rọ̀ òdì àbí ọ̀rọ̀ búburú ìtọ́sọ jáde ní ẹnu sí ọ? No, ìwọ lọ fàṣẹ jù bọ̀. Tí wọ́n náà bá jálágbára nínú àdúrà, ò ní máa fi gbogbo ìgbà lọ́mọ yọ ọmọ ọlọ́mọ lẹ́nu, ẹni ẹlẹ́ni lẹ́nu, láti mọ̀ sọ pé o tún ti dé lónìí o, o tún ti dé lọ́la, gbogbo ìgbà ìwọ náà ló ń dé. Kí ló dé? So jẹ́ alágbára nínú àdúrà. A rí i pé nípa ṣe léyìí ìgbàkúgbà tó bá yọjú sí ìránṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run máa súre fún ọ, yóò tún máa kún àdúrà rẹ ni. Ìránṣẹ́ Ọlọ́run fúnra ara rẹ̀, inú rẹ̀ máa dùn láti máa gbàdúrà pẹ̀lú rẹ̀, nítorí pé kí ni bí wọ́n gan ti jálágbára nínú àdúrà tó ń gbàdúrà yẹn, ìwọ̀nba ni ìránṣẹ́ Ọlọ́run náà yóò máa ṣe wàhálà púpọ̀ jù lórí rẹ̀ láti máa gbàdúrà. Èyí tí ìránṣẹ́ Ọlọ́run fi máa sọ, yóò fi máa pariwo tí ohùn rẹ̀ ọ̀hà, tí ó pariwo tí gbogbo tí òrìrì ọlọ́kan pàànà ní orúkọ Jésù, Olúwa tú ọmọ rẹ̀ sílẹ̀. Níwọ̀n bá tí wọ́n gan bá ti jálágbára nínú àdúrà tó ń gbàdúrà lásán àti lóru, á rí wípé tó bá dé, ìwọ̀nba ni ìránṣẹ́ Ọlọ́run pariwo mọ́, yóò kàn sọ pé bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ tó pé wọ́n ń gbàdúrà, yóò sì fi májẹ̀mú àti ìpè rẹ̀, yóò fi súre sínú ayé rẹ̀, ó sì rí wípé ìtẹ̀síwájú ayọ̀ yóò sì mọ farahàn nínú ayé rẹ̀. Ìwọ̀n tó bá jẹ́ alágbára nínú àdúrà, ó ti dandan kó jọ́dọ̀ ìránṣẹ́ Ọlọ́run kọ́ pé ojoojúmọ́ yóò mọ tìtorí ẹ̀ gbààwẹ̀, ojoojúmọ́ yóò mọ pariwo, ojoojúmọ́ lòun rẹ̀ mọ há nítorí títí ẹ. So nígbà tó bá dijọ́ kan, yóò sọ pé eléyìí ò ní pa mí. So nǹkan tó tẹ̀lé pé wọ́n gan fúnra rẹ̀ lọ́mọ yanjú ara rẹ̀, bọ́ bá sì lè yanjú ara rẹ̀ sí. Ìyẹn jẹ́ number one. Ètò tó dàbí rẹ̀ ni wípé tó bá jẹ́ alágbára nínú àdúrà, àwọn wòlíì èké, àwọn pásítọ̀ èké, àwọn ẹlẹ́tàn aládùúrà, wọn ò ní máa rí ọgbá, wọn ò ní máa rí ọyàn jẹ. Ìran búburú, ìran ibi, wọn ò ní lè rí sí ọ. Nítorí pé kí ni, tí wọ́n bá rí ìran búburú, ìran ibi sí ọ, wọ́n gangan yóò ti yọ wípé láti ọ̀dọ̀ Sátánì ní kí ni ìran yẹn ti ṣe kí ni o ti jáde. Nítorí pé lọ́dọ̀ Ọlọ́run, ìran rere ní máa jáde lọ́dọ̀ Ọlọ́run, ìran búburú kì í ti ọ̀dọ̀ Ọlọ́run jáde. Ọlọ́run kì í fi ìran búburú hàn àwọn ènìyàn, àwọn ìránṣẹ́ rẹ̀ fún ènìyàn. Nítorí ìjẹ́ number one. Number two, ogun tó bá ti ṣẹ́, tó ti parí pátápátá, àwọn nǹkan tó bá ti yọrí sí rere tán lọ́lọ́run mọ́ fi hàn fún àwọn àyànfẹ́ rẹ̀. So tẹ́ bá ti wá rí àwọn tí wọ́n ṣe kí ni, tí wọ́n ń gbé ìran búburú wá, á rí wípé kí ni, ó ti mọ̀ pé eléyìí látọ̀dọ̀ Sátánì ni. Ìyẹn jẹ́ number one. Number two, ó tún mọ bó ló ṣe lè kojú rẹ̀ láti lè ba ìran yẹn jẹ́, láti lè dá ìran padà sórí ẹni tí ó rí ìran àbẹ́ni tó fi ìran yẹn hàn, nítorí pé kí ni, wọ́n gangan jẹ́ alágbára nínú àdúrà. Nítorí tó tún dàbí rẹ̀ tó jẹ́ number three, òun náà ni wípé kí ni, tó bá jẹ́ alágbára nínú àdúrà, ó rí pé ojoojúmọ́ ọmọ pọ̀ ní ẹ̀mí mímọ́, ìmísí àti ọgbọ́n Ọlọ́run alààyè. Ìyẹn lẹ́yìn ìgbà tó ṣe kọ́kọ́ tó lẹ́yìn rẹ̀, ọmọ ní ìgboyà àti ìtara láti lè máa béèrè fún agbára àti ẹ̀mí mímọ́ lódidi. Ìtọ́ba tí tó bá ti ń béèrè fún agbára àti ẹ̀mọ́ lódidi, tó ń pọ̀ ní agbára àti ẹ̀mí àti ìmísí ọgbà àti Ọlọ́run àyè nígbà gbogbo, ó rí wípé ojoojúmọ́ lọ́mọ di iná nínú Ọlọ́run, ojoojúmọ́ lọ́mọ di àrá nínú Ọlọ́run, ojoojúmọ́ lọ́mọ di àpáta nínú Ọlọ́run, ojoojúmọ́ lọ́mọ di katapila nínú Ọlọ́run, ojoojúmọ́ lọ́mọ di lọ́dàbí àgbàdo núgò tó jà wọ́n mójú fún àdìrẹ. Amen. Nítorí wípé kí ni, gbogbo kíbi tí wọ́n bá ti porí rẹ̀ níbi, iná àti ara yóò mọ̀ sí kí ni o, yóò mọ̀ dáhùn níbẹ̀. Ẹni tó bá sì dúró lójú ọ̀nà rẹ̀ wípé òun ò ní jẹ́ kó kọjá wọnú ògo, lílọ̀ lùlù lọ́lọ́ lùlù, nítorí pé kí ni, ó ti di àpáta nínú Jésù Kristi àti nínú Ọlọ́run. Lẹ́yìn rẹ̀, ẹni tó bá tún wá bínú tó sọ pé àlóhùn sáfẹ́ ṣe léṣe, tó wá sáré wá gẹ́gẹ́ bí ti Gòláyátì sáré lọ pàdé Dáfídì, á rí wípé kí ni, ọkọlù yóò sì lọ lùlù láì kù síbi kan. Nítorí tó dàbí rẹ̀, òun náà ni wípé kí ni, nígbà tá a sọ pé ó di katapila yẹn ni pé gbogbo kíbi tó ń bá ń rìn sí, kò sí ohunkóhun kan tó lè dá dúró. Àwọn katapila kan wà táwọn pè ní àwọn tí wọ́n mọ̀ pè ní àwọn katapila oníṣẹ́ ni. Lẹ́dá katapila yẹn, kò sí tó lè dá wọn dúró. Táwọn bá ti bọ́ sí tí wọ́n bá ti lọ báyìí, wọ́n ń lọ tí wọ́n nu. Ẹni tí wọ́n bá bí dakọ́ dá wọn dúró. Bí mọ́tò bá dúró lójú ọ̀nà wọn, gbígbá ni yóò gbà dànù. Tí wọ́n bá fẹ́ gbà, tí wọ́n bá rí pé òun ojú ń kàn òun, òun ọ̀rá yìí láti sọ pé kóun máa gbà sẹ́gbẹ̀ẹ́, kóun gbà sọ́tún, yóò sì máa wọ́ lọ títí tí yóò fi búlò, tí yóò fi gbiná dànù. Gbogbo táyì ní ọ̀kọ̀ọ̀kan jẹ dànù náà. Eléyìí jẹ́ ni àwọn katapila yìí tó ní ẹ̀rí gbogbo kíbi tí wọ́n bá ti gbé rìn, wọn ò lè ṣe kí wọ́n mọ̀ ṣe kí ni, kí wọ́n mọ̀ bàbẹ̀ jẹ́.
Nítorí pé wọ́n jẹ́ irinṣẹ́ kan tó ní agbára. Ìtọ́ tó wá dàbí rẹ̀ ni wípé kí ni sẹ́ni gbọ́ àwọn katapila yìí, ibikíbi tó bá rìn sí, gbogbo tó bá tẹ̀ mọ́lẹ̀ kì í mọ̀ pé òun tẹ̀ nǹkan mọ́lẹ̀, yóò sì tẹ̀ pa ni. Gbogbo tó bá tẹ̀ mọ́lẹ̀ ìmọ̀ tẹ̀ pa ni, kò sì ní mọ̀ pé òun tẹ̀ nǹkan mọ́lẹ̀. So tó bá jẹ́ alágbára nínú Ọlọ́run, ó rí wípé gbogbo ibikíbi táwọn ẹni bí bá ṣiṣẹ́ ibi sí, àwọn ìka ènìyàn ibi tí wọ́n bá ṣiṣẹ́ ibi sí, ó kọjá níbẹ̀, ó tẹ̀bẹ̀ mọ́lẹ̀, ò ní mọ̀ pé ó tẹ̀ kankan mọ́lẹ̀ nítorí pé kò sí nǹkan kan tí ó ṣe ọ́. Ṣùgbọ́n nǹkan tó tẹ̀ mọ́lẹ̀ yẹn, òun gangan ni ó ní kó ṣe. Nítorí wá burú bẹ̀ ni pé àwọn tí wọ́n á ṣiṣẹ́ ibi tí wọ́n gbé kalẹ̀ lẹ̀ yẹn, nǹkan yẹn yóò àpá lọ́jà nínú ayé títí wọn gangan. Amen. So ẹni tí mo sọ ni wípé tó bá ti ṣe gbogbo nǹkan tí mo kà sílẹ̀ yìí, ó rí wípé kí ni, kò ní sí ìbẹ̀rù kankan fún ọ láti máa ṣe ohun tó bá wù ọ́, àbí láti máa lọ, àbí láti máa bọ̀. Ò ní máa ní ìjayà wípé kí ní bá pàdé báyìí, kí ni ọmọ lọ gbúrúrú náà ni, nítorí wípé kí ni, nínú Ọlọ́run ó ti di alágbára àpáta àti iná àti àrá àti àpáta jù àti katapila, ìtẹnikẹ́ni ò lè dá dúró. Ibikíbi tó bá dúró sí, wọn ò bí àwọn ẹni bí àwọn ẹni búburú dáa tí wọ́n sọ pé àwọn ò dùn níbẹ̀, nítorí pé kí ni, ara ò rí rọ̀ wọ́n. Wọn náà wà dàbí Elijah, Elisa, Paul Apostoli àti àwọn mìíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run nínú Bíbélì. Ìjẹ́ pé gbogbo ibi tí wọ́n bá wà, ibikíbi tí wọ́n bá dé, àwọn ẹni bí wọ́n máa ní ìṣòro, wọ́n sì máa ní wàhálà. Bẹ́ẹ̀ náà ni wọ́n máa kú dànù. Ẹ jẹ́ ká wo Elijah ìpè náà, iná sì sọ̀kalẹ̀, ó sì jó gbogbo ẹbọ run, ó tún jó àwọn tí wọ́n ń sin ẹbọ yẹn, tí wọ́n ń bọ ẹbọ yẹn, ó tún jó gbogbo wọn run pẹ̀lú. Bẹ́ẹ̀ náà ni tá bá tún rí Èlíṣà náà, á tún rí àwọn tí wọ́n dìde ogun sí, tí wọ́n sọ pé àwọn fẹ́ mú, gbogbo wọn pápátá ni wọ́n kú dànù. Àwọn kan tí ẹ bẹ jẹ́ pé sọ àwọn tí wọ́n ò kú, ṣùgbọ́n ó da ìfojúlù wọn tí wọ́n fọ́jú pátápátá. Bẹ́ẹ̀ náà ni tá bá tún rí, ẹ jẹ́ ká wo Paul, àwọn tí wọ́n lọ tira wọn bọnú àwẹ̀ nítorí pé àwọn fẹ́ pa Paul, gbogbo wọn àwẹ̀ ni wọ́n gbà tí wọ́n fi kú. Yẹn pé tó bá ti jẹ́ alágbára nínú àdúrà, tó bá ti jẹ́ ní tó ń kàdúrà gbogbo tí mo kà sílẹ̀ yẹn, ó rí i pé wàá di alágbára débi wípé kò wá sí ohunkóhun kan tẹ́nìkan lè ṣe sí ọ. Gbogbo ohun tó tàn bá ṣe, orí ara rẹ̀ ní ó fi ṣe kíni o, ní ó fi kó. Amen. So ntí ọ̀rọ̀ náà jẹ́ tó fẹ́ ká mọ̀ ni wípé lẹ́yìn ìgbà tá a ti yìn ín fojì ọjọ́ mẹ́ta, ìtí ṣe ọjọ́ tá a wà nínú ọjọ́ kẹta yìí, kò tún sí ẹnikẹ́ni tí ó tún yọ wá lẹ́nu mọ́ ní wá lára mọ́. Gbogbo àwọn tí wọ́n bá dán wò báyìí, ilẹ̀ ní wọ́n fi wọ́n ṣe oúnjẹ jẹ. Ẹ jẹ́ ká jẹ́ láti yin Ọlọ́run lógo. À ń lọ láti lọ yìn lẹ́ẹ̀kan sí i. Èyí tí ó sì dá mi lójú wípé gbogbo ìgbà láti máa yìn ín síwájú àti síwájú sí i. So a kọrin, a yìn Ọlọ́run lógo dáradára. A jó, a yìn Ọlọ́run lógo dáradára. Lẹ́yìn rẹ̀, a sì béèrè fún agbára gẹ́gẹ́ bí ìṣe wa. A sì gbàdúrà bíi méjì àbí mẹ́ta títò ní àmọ́ wá sí ìdánudúró, a wá sórí òkú di ọ̀la. Ẹ jẹ́ ká yìí láti kọrin. Onídúró mi ẹ ṣé o, onídúró mi ẹ ṣé o. Bàbá ṣènìyàn ló dúró ní a ti máa sọ̀rọ̀. Bàbá ṣènìyàn ló dúró ní a ti sá lọ. Bàbá ṣènìyàn ló dúró ní a ti máa ṣèrègùn. Onídúró mi ẹ ṣé o, ẹ ṣé bàbá o.
Onídúró mi ẹ ṣé.
Ẹ ṣé Olúwa.
Onídúró mi ẹ ṣé.
Bàbá àgbà o.
Bàbá ṣènìyàn ló dúró ní láti máa sọ̀rọ̀.
Máa sọ̀rọ̀ o.
Bá ṣènìyàn ló dúró ní a ti sá lọ.
Pátápátá.
Bá ṣènìyàn ló dúró ní a ti máa ṣèrègùn. Onídúró mi ẹ ṣé.
Alátìlẹ́yìn mi ẹ ṣé o. Agbẹjọ́rò mi ẹ ṣé o. Olùdálárè mi ẹ ṣé o. Olùrànlọ́wọ́ mi ẹ ṣé o. Olùgbórí mi sókè ẹ ṣé o. Bàbá ṣènìyàn ló dúró ní a ti máa sọ̀rọ̀ o. Bàbá ṣènìyàn ló dúró ní a ti sá lọ. Bàbá ṣènìyàn ló dúró ní a ti máa ṣèrègùn.
Onídùúró mi ẹ ṣé o, ẹ ṣé bàbá o.
Onídùúró mi ẹ ṣé.
Ọba àwọn ọba o.
Mi ẹ ṣé o.
Agbára.
Bá ṣe ènìyàn ló dúró, ènìyàn sì máa sọ̀rọ̀. Bá ṣe ènìyàn ló dúró, ènìyàn ti sá lọ.
Pátápátá.
Bá ṣe ènìyàn ló dúró, ènìyàn sì máa ṣèrègùn. Onídùúró mi ẹ ṣé.
Látinú ọkàn mi mo yìn Olúwa. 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 Ìwà láyé mi ò ní kì í ṣe mímọ̀ ṣe. Ìwà tí mo wà láàyè oore ọ̀fẹ́ rẹ̀ mà ní o. Láti inú ọkàn mi mo yìn Olúwa, mo gbé bàbá ga o. Mo ṣe lọ́ba o. Mo fọpẹ́ fún ọ o. Mo gbé ọ̀gá. Ọba àwọn ọba. Sára rẹ̀, òṣùbà rẹ̀, sára rẹ̀, òṣùbà rẹ̀, ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ rèé o. Sára rẹ̀ bàbá òṣùbà rẹ̀ o. Sára rẹ̀ bàbá àgbà òṣùbà rẹ̀ o. Ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ rèé o. Sára rẹ̀.
Òṣùbà rẹ̀, ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀.
Gbogbo ohun tó ń bẹ láyé lóyìn Olúwa. Gbogbo ohun tó ń bẹ láyé lóyìn Olúwa. Igi igbó yìn òkun kò mọ̀ dúró o. Èmi tó fi ìjọba lórí wọn ó yẹ kó pẹ́ mi pọ̀. Torí náà mojúbà fún bàbá rere.
Tó ń bẹ láyé lóyìn Olúwa.
Lóyìn bàbá lógo.
Tó ń bẹ láyé lóyìn Olúwa.
Lógbólúwa ga o.
Òkun kò máa dúró.
Kò dúró.
Ló fi jọba lórí ọ̀run ẹ̀kọ́ pẹ̀lú pọ̀. Torí náà mojúbà fún bàbá.
Gbogbo ohun tó ń bẹ láyé lóyìn Olúwa o. Gbogbo ohun tó ń bẹ láyé lóyìn Olúwa lógo. Igi igbó yìn òkun kò máa dúró o. Èmi tó fi ìjọba lórí wọn ó yẹ kó pẹ́ mi pọ̀. Torí náà mojúbà fún bàbá àgbà o.
Tó ń bẹ láyé lóyìn Olúwa. Ohun tó ń bẹ láyé lóyìn Olúwa. Igbó yìí òkun kò máa dúró. Lórí ọ̀run ẹ̀kọ́ pẹ̀lú pọ̀. Torí náà mojúbà fún bàbá.
Ọpẹ́ mi mà rè é. Ọpẹ́ mi mà rè o. Ọba tí ọ̀yá yóò fi mí sẹ́lẹ̀ yá. Ọpẹ́ mi mà rè o bàbá. Ọpẹ́ mi mà rè o. Ọpẹ́ mi mà rè o. Ọba tí ọ̀yá yóò fi mí sẹ́lẹ̀ yá. Ọpẹ́ mi mà rè o bàbá. Yìn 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 Olúwa o. Yìn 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 mo yìn Olúwa o. Mo yìn Olúwa àgbáyé o. Mo yìn bàbá.
Yìn Olúwa.
Olúwa o. Yìn, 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 mo yìn Olúwa o. Yìn, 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 mo yìn Bàbá lógo. Mo yìn Ọlọ́run àgbáyé o. Mo yìn Bàbá o. Yìn Olúwa. Mo gbé Bàbá ga. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ẹ bá mi wólẹ̀ fún, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún.
Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà rẹ̀ o, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀ o, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún. Jésù lọ́kọ̀ ìyanu, ẹ bá mi.
Bá mi júbà rẹ̀ o, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀ o, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún.
Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ o. Ìjọ Jésù ọkọ̀ ìjọ,
Ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ìjọ Jésù ọkọ̀ ìjọ. Ìjọ Jésù ọkọ̀ ìjọ.
Ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ẹ̀mí mímọ́ ó ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ó ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ó ṣé.
Ẹ̀mí mímọ́ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ṣé.
Ẹ̀mí mímọ́ adúpẹ́ o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ àyìnyọ́ o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ajúbà rẹ̀, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lálátìlẹ́yìn ẹ̀mí mímọ́ ò ṣe.
Ẹ̀mí mímọ́ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ṣé.
Àpáta Ísírẹ́lì ẹ ṣé, ẹ̀mí àwọn wòlíì àjúbà rẹ̀. Ìwọ ló ń bá wa ṣe tí a fi dúpẹ́.
Àpáta Ísírẹ́lì ẹ ṣé.
Ẹ ṣé bàbá o,
Ẹ̀mí àwọn wòlíì àjúbà rẹ̀.
a gbé ọ̀gá o.
Ló bá wa ṣe tí a fi dúpẹ́.
Àpáta Ísírẹ́lì ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì àjúbà rẹ̀ o. Ìwọ ló bá wa ṣe tí a fi dúpẹ́.
Àpáta Ísírẹ́lì ẹ ṣé.
A yìn ọ́ o,
Ẹ̀mí àwọn wòlíì àjúbà
a gbé ọ̀gá o. Àpáta Ísírẹ́lì ẹ ṣé, ẹ̀mí àwọn wòlíì àjúbà rẹ̀ o. Ìwọ ló ń bá wa ṣe ó tí a fi dúpẹ́.
Àpáta Ísírẹ́lì ẹ ṣé. Ẹ̀mí àwọn wòlíì àjúbà rẹ̀.
Ìwọ ló bá wa ṣe tí a fi dúpẹ́.
Olúwa èmi mo re o. Mo more o, Olúwa èmi mo re. Ọwọ́ mi lókè mo gbé ọ̀gá. Mo more o, ọwọ́ mi lókè mo gbé ọ̀gá. Mo more bàbá.
Olúwa èmi mo
Mo more o.
Olúwa èmi mo re. Ọwọ́ mi lókè mo gbé ọ̀gá. Mo more, ọwọ́ mi lókè mo gbé ọ̀gá. Mo more.
Ìjọ ọpẹ́ rẹ dà ó yá. Èmi ò rí yín o. Ìjọ ọpẹ́ rẹ dà ó. Ìjọ ọpẹ́ rẹ dà ó. Gbogbo ara mi o, máa fi gbé Jésù ga. Gbogbo ara
Máa fi gbé Jésù ga.
Gbogbo ara mi o, máa fi gbé Jésù ga o.
Gbogbo ara mi o, máa fi gbé Jésù ga.
Àtẹ́wọ́ ọpẹ́ rẹ dà ó. Ọwọ́, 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 ọwọ́. Àtẹ́wọ́ ọpẹ́ rẹ dà ó. Àtẹ́wọ́ ọpẹ́ rẹ dà ó. Gbogbo ara mi o. Gbogbo ara mi o. Gbogbo ara mi o. Gbogbo ara mi o. Mo dúró yìn ọ́, mo bẹ̀rẹ̀ gbé ọ̀gá. Mo dúró yìn ọ́, mo bẹ̀rẹ̀ gbé ọ̀gá. Mo wáyé mo yìn ọ́ lógo Ọlọ́run òtítọ́. Mo wáyé mo yìn ọ́ lógo Ọlọ́run ìyè.
Mo dúró yìn ọ́, mo bẹ̀rẹ̀ gbé ọ̀gá. Mo dúró yìn ọ́, mo bẹ̀rẹ̀ gbé ọ̀gá. Mo wáyé kò yìn ọ́ lógo Ọlọ́run òtítọ́. Mo wáyé kò yìn ọ́ lógo Ọlọ́run ìyè.
Mo dúró yìn ọ́, mo bẹ̀rẹ̀ gbé ọ̀gá. Mo dúró yìn ọ́ o, mo bẹ̀rẹ̀ gbé ọ̀gá. Mo wáyé mo yìn ọ́ lógo Ọlọ́run òtítọ́. Mo wáyé mo yìn ọ́ lógo Ọlọ́run ìyè.
Mo dúró yìn ọ́,
Bàbá o, àtóbi jùlọ, Ọlọ́run ìfẹ́.
Mo wáyé kò yìn ọ́ lógo Ọlọ́run òtítọ́. Mo wáyé kò yìn ọ́ lógo Ọlọ́run
Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí ayé o. Ọba àwọn ọba. Olúwa àwọn olúwa.
Ọpẹ́ mi lọ́dọ̀ rẹ, ọpẹ́ mi lọ́dọ̀ rẹ, ọpẹ́ mi lọ́dọ̀ rẹ, ọpẹ́ mi lọ́dọ̀ rẹ.
Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ o. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Ọlọ́run àwọn ọlọ́run. Ọba tó gbà wá là. Ọba tó dá wa sí o.
Ọpẹ́ mi lọ́dọ̀ rẹ, ọpẹ́ mi lọ́dọ̀ rẹ, ọpẹ́ mi lọ́dọ̀ rẹ, ọpẹ́ mi lọ́dọ̀ rẹ.
Èmi ò ní ṣàìṣọpẹ́. Èmi kò ní ṣàìṣọpẹ́. Oore tí Jésù ṣe fún mi. Èmi kò ní ṣàìṣọpẹ́ ọpẹ́ o.
Èmi kò lè ṣàìṣọpẹ́. Èmi kò lè ṣàìṣọpẹ́. Oore tí Jésù ṣe fún mi. Èmi kò lè
Yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ sá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́ bàbá, èmi yóò máa gbé ọ ga o. Ìwọ sá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga o.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́ lójoojúmọ́, èmi yóò máa gbé ọ ga o. Ìwọ sá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga o.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga.
Ìwọ sá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi rẹ láyé mi, fún iṣẹ́ ìgbàlá ayé mi, fún gbogbo tó ti dòkú ní ayé mi ní ìrètí ìwọ ti jí dìde padà. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé fún títóbi rẹ nínú ayé mi, fún agbára rẹ nínú ayé mi, fún gbogbo tó ti dòkú ní ayé mi tí wọ́n jí dìde nínú ìyẹn ọjọ́ mẹ́ta yìí. Bàbá, ọmọ ṣé o, ológo jùlọ, ọmọ ṣé o, olóore ọ̀fẹ́, ọmọ ṣé o, ìbẹ̀rẹ̀ àtòpin o ṣé, èmi ni mo ṣe bẹ̀rù, èmi náà ṣe fọyà. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ. O ṣé ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, alágbára gíga, gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ yá pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àánú ni mo béèrè fún. Èmi ò ní àwáwí kan tí mo fẹ́ ṣe níwájú rẹ. Mo mọra mi ní ẹlẹ́ṣẹ̀, bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run àánú, àánú ni mo béèrè fún o, ní orúkọ Jésù ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Èmi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe níwájú rẹ ju pé kí Ọlọ́run ṣáà ti ṣàánú fún mi lọ. Bójú rẹ̀ láti òkè wá, ọ̀yá ni gbogbo orúkọ jẹ́ ẹ̀ṣẹ̀ mi nù, ọ̀yá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Nítorí pé ayé pé àánú ṣògo lórí ìdájọ́, Olúwa jẹ́ káàánú ṣògo lórí ìdájọ́ ayé mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ọ̀yá sọ mi di mímọ́, ẹ̀jẹ̀ Jésù Kristi yá fi wẹ̀ mí mọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọ̀yá dúró dáadáa kó múra báyìí àti débi tí iṣẹ́ wà. Amen.
Amen.
Káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa ṣe kí ni? Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí tí mi fi máa pọ̀ ní ìyìn rẹ ní ojoojúmọ́. Èyí tí ìyìn ló fi máa kún ẹnu mi ní gbogbo ìgbà. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ látòkè wá, yá kún fún ẹ̀mí mímọ́ rẹ, kún mi fún agbára rẹ, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, kún mi fún agbára rẹ, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ọ̀yá kún mi fún agbára rẹ. Èyí tí ìyìn rẹ yóò fi lè mọ wà lẹ́nu mi ní ojoojúmọ́, èyí tí ìyìn rẹ yóò fi mọ kún ọkàn mi nígbà gbogbo, èyí tí èmi fi lè mọ yọ̀, tí èmi fi lè mọ yin orúkọ ológo ní gbogbo gbà. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ ológo jùlọ. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún Ọlọ́run ayérayé ní orúkọ Jésù, yá gbé wọ̀ mí. Ọ̀yá kún mi fún ẹ̀mí mímọ́, ọ̀yá kún mi fún agbára, ọ̀yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ọ̀yá kún mi fún agbára rẹ, ọ̀yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ọ̀yá kún mi fún agbára rẹ, agbára tèmi mọ́ mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wọ́n káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ìgbé ayé mi fi máa polongo títóbi rẹ ní gbogbo ìgbà fún gbogbo ènìyàn lágbàáyé. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ìgbé ayé mi yóò fi máa polongo títóbi rẹ fún gbogbo ènìyàn nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Àdúrà ọpẹ́, àdúrà agbára ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ìgbé ayé mi àní fún mọ́ polongo títóbi rẹ àní nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ láti òkè wá. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́ àyè láti orí tẹ̀mí, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, Ọlọ́run ọba ayérayé, ó yá gbé wọ̀ mí lójijì. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún mi fún agbára rẹ, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún mi fún agbára rẹ, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún mi fún agbára rẹ, èyí tí ìgbé ayé mi fi máa polongo títóbi rẹ káàkiri kún mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ bàbá, ó yá kún mi fún ẹ̀mí àti agbára Ọlọ́run lójú. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ayọ̀ mi ò fi mọ́ kún ní gbogbo ìgbà láti mọ yìn ọ́. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ayọ̀ mi ò fi mọ́ kún ní gbogbo ìgbà láti mọ yìn ọ́. Ẹ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n fẹ́ yin Ọlọ́run lógo. Orin bẹ lẹ́nu wọn, orin bẹ níkùn wọn, kìkì ọpọlọ wọn, kìkì orin nìkan ló kún bẹ́ẹ̀. Ṣùgbọ́n torí pé ayọ̀ ò sí nínú ayé wọn, àti yin Ọlọ́run jẹ́ ìnira fún wọn. Àwọn kan bẹ, wọ́n ní àwọn ohun tuntun ayọ̀ tó ń ṣẹlẹ̀ nínú ayé wọn, ṣùgbọ́n torí pé ayọ̀ ò sí nínú ọkàn wọn, àti yin Ọlọ́run ó di wàhálà fún wọn. Amen. So tó túmọ̀ sí wípé láti yin Ọlọ́run gangan, ó pè fún pé kéèyàn kún fún ayọ̀, kí inú ènìyàn dùn. Ẹ̀yin tí inú rẹ̀ bá dùn tí bá yin Ọlọ́run lógo, báyìí pé kàn sí kàn sí kàn sí kàn dára rẹ̀ láàmú lásán ni. So jẹ́ kí mo sọ̀rọ̀ nítorí mo fẹ́ kó lè bá àmọ́ bó ló ṣe ṣe pàtàkì tó láti béèrè fún agbára yìí. Káwọ́ méjèèjì sókè. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ayọ̀ mi fi máa kún nígbà gbogbo láti mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ ga. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ látòkè wá. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, èyí tí ayọ̀ mi inú ayé mi fi máa kún fún ayọ̀ láti mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ ga nígbà gbogbo. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún Ọlọ́run. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ, èyí tí ayọ̀ mi fi máa kún lójoojúmọ́, àyè láti mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ ga, láti mọ sọ nípa ìtóbi rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àyè láti mọ kọ orin ìyìn ògo lásìkò Ọlọ́run alààyè, èyí tí ayé mi fi mọ kún fún ayọ̀, èyí tí ọkàn mi fi mọ fi kún fún ayọ̀ láti mọ yìn ọ́, láti mọ kọrin ayọ̀ orin ògo sí wọn rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ẹ̀rí mi ò fi mọ pọ̀ sí ní ojoojúmọ́. Amen. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ẹ̀rí rere mi ni ó fi mọ pọ̀ sí lójoojúmọ́. Ìyẹn ni pé láti mú kí èèyàn mọ ní ẹ̀rí lójoojúmọ́, ó nídìí kéèyàn kún fún ní ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè. Ẹ máa sọ pé bó lè jẹ́ pé gbogbo nǹkan pé agbára ẹ̀mí mímọ́ àti agbára ní ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè. Jẹ́ kí n sọ kíní kan fún ọkọ dá ọ lójú. Àmọ́ àwọn ènìyàn tí yẹn ti yọ̀ǹda ire wọn fún wọn, tọ́lọ̀ ti yọ̀ǹda oríire wọn fún wọn, ṣùgbọ́n torí pé wọn ò ní ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè, ire ayọ̀ tọ́lọ̀ ti yọ̀ǹda fún wọn kò kàn wọ́n lára. Ẹlòmíì ń rí tiẹ̀, ṣùgbọ́n kò lè ṣe kíni, kò lè gbà padà. Ẹlòmíì ò lè mú, ní sì ń rí báyìí. Nítorí pé agbára tí ó fi gbà kò sí kíni o, kò sínú ayé rẹ̀. Ẹlòmíì wọ́n tiẹ̀ mú tiẹ̀ lòmíì, wọ́n lọ́ mọ fi hàn, wọ́n sì mọ fi sí yẹ̀yẹ́, wọ́n tún mọ fi pọ́n lójú, kò lè sọ̀rọ̀. Nítorí pé kíni, kò sí iná ẹ̀mí mímọ́ agbára Ọlọ́run alààyè nínú ayé rẹ̀. Ìdí òfin lọ sọ wípé sórí rẹ̀ burú ni, ẹ̀tọ́ mi ló fi ń ṣeré, ẹ̀tọ́ mi ló fi ń dùn mí, tí yóò dàgbà jùlọ tó ń kó sà, tí yóò sì gba nǹkan rẹ̀ padà. So yóò àmọ́ kùn, yóò àmọ́ ránmú, yóò mọ̀ sí kíni, kúnkún àti ránmú kọ́ lọ́kàn. Ìtọ́kàn ni pé gbàgbára Ọlọ́run alààyè sínú ayé rẹ̀, gba ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè sínú ayé rẹ̀, wàá gba nǹkan rẹ̀ padà. Kódà gan, ó tàn gan kó sọ pé mo wá gẹ́gẹ́ òun gan yóò ti sáré kàbàkàbà eré àsálójú bolẹ̀ láti wá fún ní nǹkan rẹ̀ ní kàmọ́ kóbó, nítorí pé kò ní dóde pé kọ́ wá bọ̀ òun. Lóòótọ́ tó bá wá, tí wọ́n gẹ́gẹ́ bá wá bá láti gba nǹkan rẹ̀ padà, eléyìí kò pé yóò jẹ babala kìtìkìtì ìyà. Káwọ́ méjèèjì sókè. Alọ́ nígbà kẹrin. Ọlọ́run kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti kíni o, agbára rẹ̀, èyí tí ẹ̀rí rere mi fún mọ́ pọ̀ sí ní ojoojúmọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ látòkè wá. Ó yá gbé wọ̀ mí lódìdí. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ lódìdí. Ó yá kún mi fún ẹ̀mí àti agbára rẹ lódìdí, èyí tí ẹ̀rí rere ayọ̀ mi àyè ó fi máa pọ̀ sí ní ojoojúmọ́. Èyí tí ẹ̀rí rere ayọ̀ mi àyè ó fi máa pọ̀ sí nígbà gbogbo. Èyí tí ẹ̀rí rere ayọ̀ mi àyè ó fi máa pọ̀ sí ní òdòrè. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o. Ó yá gbé wọ̀ mí lódìdí. Ó yá gbé wọ̀ mí lódìdí. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́. Ó yá kún mi fún agbára. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́. Ó yá kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjì sókè, à ń lọ nígbà karùn-ún.
Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ, tí mo fi mọ fi ayọ̀ àti dídùn yọ ayọ̀ ẹ̀rí rere mi. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi mọ fi ayọ̀ àti dídùn yọ ayọ̀ ẹ̀rí rere mi. Nígbà tí ẹ̀rí rere bá dé, àwọn kan bẹ, ìgbà tí ire bá wọlé tọ̀ wọ́n wá, ìgbà ni ìkan míì tó ń tọ́ wọn tó jọmọ́ ìbànújẹ́ nítorí dé bá wọn. Ẹlòmíì, ǹjẹ́ tí wọ́n bá ń ṣe ẹ̀yẹ fún wípé bóyá tí ń pè bóyá ayé kí n mú àpẹẹrẹ nípa àwọn ìgbéyàwó. Ọ̀kan bẹ́ẹ̀ tó ti ṣẹlẹ̀ sí báwọn, wọ́n mọ́jọ́ ìyàwó rẹ̀ tí wọ́n ṣe ìyàwó rẹ̀ tí gbogbo yẹn ti mú aṣọ wọn ti ṣe gbogbo ẹ̀. Ọjọ́ ìyàwó kù ọ̀la, ó kù ìkìlọ̀ ọ̀la ọmọ, wọ́n ti ń ṣe ètò ìra nǹkan gbogbo ẹ̀, ìpalẹ̀mọ́ ìgbéyàwó, ibi ìdáná ló ti gbé bẹ̀rẹ̀, wọ́n ṣe ìpalẹ̀mọ́ gbogbo ẹ̀, wọ́n ti ṣètò gbogbo ẹ̀, gbogbo yẹn ti mú aṣọ wọn, àwọn yẹn ti ráṣọ tán, wọ́n ti ṣe tán. Ó kù ọ̀la kí wọ́n bẹ̀rẹ̀ ètò ìdáná, ìyá àgbà kan bá kú nílé wọn. Nítorí àgbà tó kú yẹn, wọ́n bá dá ìyá ìgbéyàwó dúró, wọn ò sì gbéyàwó yẹn mọ́. Sẹ́mi pé nǹkan ayọ̀ ti wọnú ayé rẹ̀, ó yẹ kó yọ̀ kó dúpẹ́ ni, ṣùgbọ́n nǹkan míì tí ò dá wa tó wá sí kíni, ó tún wá bàjẹ́. So tó bá kún fún lẹ́mìí àti agbára Ọlọ́run ara yìí, ayọ̀ àti dídùn ló fi mọ àtàráyá ló fi mọ yọ ayọ̀ ìrírí rẹ̀. Ìyẹn ni pé nígbà tí ẹ̀rí rere bá dé, tó bá bẹ̀rẹ̀, kò ní sí nǹkan ìbànújẹ́ kankan tí ó lè ṣe kíni, tí ó lè wá dàrú, tí ó lè wá wọ̀. Kò ní sí ohun kankan tí ó lè di ọ lọ́wọ́ láti yọ ayọ̀ ìrírí rẹ̀. Àmọ́ àwọn èèyàn tí wọ́n ralẹ̀, tí wọ́n kọ́lé, nígbà tí wọ́n fẹ́ ṣe ìdúpẹ́, tí wọ́n fẹ́ jó, tí wọ́n fẹ́ yọ̀, tí wọ́n fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àwọn náà kó àwọn náà àwọn ìyá ayọ̀ táwọn yóò mọ̀ kí wọ́n kú oríire, ìjàmbá bí kan bá ṣẹlẹ̀, nítorí ìjàmbá bí yẹn àti ayọ̀ dúpẹ́ yẹn kò sí mọ́. Olóòótọ́ ó dúpẹ́, kìí ṣùgbọ́n kìí ṣe pẹ̀lú ijó. Ọkàn sí pé sọ, ah, nígbà tí mo sọ pé màá dúpẹ́ òun, èyí kì í dúpẹ́, ṣùgbọ́n èyí gbọ́dọ̀ sí kíni, èyí gbọ́dọ̀ fi jó bọ̀. Nítorí tó bá fi jó bọ̀, wọ́n sọ pé bóyá mò ń ṣe ẹ̀yẹ ìkan ìlàkàsí ìṣẹ̀lẹ̀ ibi tó ṣẹlẹ̀ níwọ̀n bá tí ó sì rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá kún fún lẹ́yìn àtàgbára Ọlọ́run alààyè, ọjọ́ ayọ̀ ẹ̀rí rere rẹ kò sí nǹkan búburú kan tó lè wọ̀. Tí bá ń bọ̀ báyìí, àwọn ogun ọ̀run ni wọ́n dá padà sọ́nà jíjìn. Àtẹni tó ránṣẹ́ yẹn o, àtẹni tó ń ṣiṣẹ́, àtẹni tí a bẹ̀ lọ́wọ́, àtẹni tí wọ́n bẹ̀ lọ́wọ́ ẹ̀, iná àtàrà yóò lọ sí kíni, yóò lọ palẹ̀ gbogbo wọn mọ́. Ìwọ sì fi ayọ̀ àti dídùn yọ ayọ̀ ẹ̀rí rere rẹ. Ẹ̀yin ọmọ pé Sátánì gẹ́gẹ́ fúnra rẹ̀, olórí burúkú ayé àti ọ̀run ni, ẹni ègbé, ẹni ẹ̀kọ́, ẹni ìfibú ni. Kínú òun gẹ́gẹ́ kò sí oríire náà, kò sí bó oríire ẹ̀sìn ga fẹ́ ga tó, kì í fẹ́ kí yóò fi ayọ̀ àti dídùn kí yóò fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Amen. Sátánì kì í fẹ́ kí yóò fi ayọ̀ àti dídùn kí yóò fi yọ Ọlọ́run lógo lórí oore tó tí Ọlọ́run bá ṣe fún ènìyàn. Ẹ mọ̀ kí nìdí? Ìmọ̀ fẹ́ kí yóò yin Ọlọ́run nínú ìbànújẹ́, kí Ọlọ́run lè bá mọ́ kọ́ lọ́mọ́ bá ṣe mímọ́ lọ́jọ́ iwájú. Ṣùgbọ́n tó bá kún fún agbára Ọlọ́run, tó kún fún ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, kò sí ohun náà tí ó di ọ lọ́wọ́ láti fi inú dídùn àti ayọ̀ yin Ọlọ́run lógo fún ẹ̀rí rere rẹ nígbà tó bá dé. Èyí tó gbọ́dọ̀ béèrè fún agbára àti ẹ̀mí mímọ́ yẹn nìyẹn. So káwọ́ méjèèjì sókè, borúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àbí bàbá yìí, iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run rẹ̀ kọ́nù mi, èyí tí mo fi máa yí fi ayọ̀ àti dídùn àti aráyá pípé yin Ọlọ́run lógo fún gbogbo ìran rere mi àti ẹ̀rí rere mi tí ọmọ fara àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, agbára Ọlọ́run alààyè, iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, agbára Ọlọ́run alààyè, iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, agbára Ọlọ́run alààyè, ẹ̀yà kọ́nù mi ní òjijì, àní kọ́nù mi ní òjijì, mo tẹnumọ́ kọ́nù mi ní òjijì, àìnájà àkókò yìí lọ, ayọ̀ àti dídùn àti aráyà pípé, Olúwa kí n bẹ̀rẹ̀ sí fi yọ ayọ̀ ìrírí mi gbogbo, ní kí n bẹ̀rẹ̀ sí fi yọ ayọ̀ ìrírí mi gbogbo, àní kí n bẹ̀rẹ̀ sí fi yọ ayọ̀ ìrírí mi gbogbo. Mo ní ayọ̀ àti dídùn àti aráyà pípé, Olúwa kí n bẹ̀rẹ̀ sí fi yọ ayọ̀ ìrírí mi gbogbo, láì sí ìnira àti ìdíwọ́ kọ̀ọ̀kan, ọ̀yá kí n bẹ̀rẹ̀ sí fi ayọ̀ àti dídùn yín yọ ayọ̀ ìrírí mi gbogbo. Ó iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, agbára Ọlọ́run alààyè, agbára iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ọ̀yá kúnnù mi ní òjijì, ọ̀yá kúnnù mi ní òjijì, láti sísun ayọ̀ àti dídùn, ọ̀yá kí n bẹ̀rẹ̀ sí fi yọ ayọ̀ gbogbo tí ń ṣe ìrírí ayọ̀ mi gbogbo pátá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà karùn-ún náà, nígbà kẹfà, à ń lọ nígbà kẹfà. Káwọ́ méjèèjì sókè.
Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, agbára Ọlọ́run alààyè, ẹ̀yà kọ́nù mi lójijì. Gbogbo tí ń ṣe ìpín mi, ẹ̀tọ́ mi, ògo mi, ọ̀yà kí n bẹ̀rẹ̀ sí ní gbà padà báyìí. Mo fẹ́ gbà padà. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, agbára Ọlọ́run alààyè, ọ̀yà kọ́nù mi lójijì. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ògo mi, àní mo fẹ́ gbàdá kí n bẹ̀rẹ̀ sí ní gbà padà báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́, agbára Ọlọ́run alààyè, agbára Ọlọ́run alààyè tó tayọ ni. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, agbára Ọlọ́run alààyè, ọ̀yà kọ́nà mi ní òjijì, ọ̀yà kọ́nà mi ní òjijì. Mo fẹ́ gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ògo mi padà. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, agbára Ọlọ́run alààyè, ọ̀yà kọ́nà mi ní òjijì. Àní mo bẹ̀rẹ̀ sí ní gba ògo àti bẹ̀rẹ̀ sí gba ẹ̀kọ́ àti ẹ̀tọ́ mi padà, àti bẹ̀rẹ̀ sí gba ẹ̀tọ́ àti ògo mi padà. Òó, iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè, àní kọ́nà mi ní òjijì. Mo ní kọ́nà mi ní òjijì. Àní mo bẹ̀rẹ̀ kí n bẹ̀rẹ̀ sí gba ẹ̀tọ́ mi padà, àní bẹ̀rẹ̀ sí gba ẹ̀tọ́ mi padà. Iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run, ọ̀yà kọ́nà mi ní òjijì. Àní kí lè gba gbogbo tí ẹ̀tọ́ àti ògo mi padà sẹ́ẹ̀. Àní mo fẹ́ gba gbogbo ẹ̀tọ́ àti ògo mi padà. Iná ẹ̀mí àti agbára ọ̀yà kọ́nà mi ní òjijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè, kọ́nà mi ní òjijì láti àkókò yìí lọ. Àní kí mo bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ níbi gbogbo, àti ibi tí mo ṣiṣẹ́ sí o, àti ibi tí ìṣiṣẹ́ sí o, kí mo bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, agbára Ọlọ́run ẹ̀ kọ́nù mi ní òjijì láti sísìn lọ. Ọ̀yà kí mo bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ àti ibi tí mo ṣiṣẹ́ sí àti ibi tí ń ṣiṣẹ́ sí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́, agbára Ọlọ́run alààyè, ọ̀yà kọ́nù mi ní òjijì. Iná ẹ̀mí mímọ́ o, agbára Ọlọ́run alààyè, ọ̀yà kọ́nù mi ní òjijì. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, agbára Ọlọ́run alààyè, ọ̀yà kọ́nù mi ní òjijì. Láti àkókò yìí lọ, àní kí n bẹ̀rẹ̀ sí kórè ayọ̀, àní níbi gbogbo, àní tí mo ṣe àbí tí ṣiṣẹ́ ṣe, ọ̀yà kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè, ọ̀yà kọ́nù mi ní òjijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè, ọ̀yà kọ́nù mi ní òjijì. Àní kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀, àní níbi gbogbo tí mo ṣiṣẹ́ ṣe àti ibi tí ń ṣiṣẹ́ ṣe. Iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè, ọ̀yà kọ́nù mi ní òjijì, ọ̀yà kọ́nù mi ní òjijì, ọ̀yà kọ́nù mi ní òjijì. Iná ẹ̀mí àti agbára ọ̀yà kọ́nù mi ní òjijì. Àní kí n bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ o níbi gbogbo tí mo ṣe àti ibi tí ń ṣiṣẹ́ ṣe. Iná ẹ̀mí àti agbára Ọlọ́run ọ̀yà kọ́nù mi ní òjijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ yá pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi padà. Mo ṣe kí ni?
Mo gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi padà.
Mo gba ògo mi padà pẹ̀lú.
Mo gba ògo mi padà pẹ̀lú.
Ọ̀yá, ẹ kó lé mi lọ́wọ́ láìsí àtúnwí asán kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó, àní mo gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi àti ayé mi padà. Mo gba ògo mi padà pẹ̀lú. Èmi ò fẹ́ mọ àní ọwọ́ ta ló wà, èmi ò fẹ́ mọ ibo ló wà. Àní ní ti èmi ní orúkọ Jésù Kristi, mo gbà padà gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi àti ayé mi, gbogbo tí ń ṣe ògo mi, àní mo gbà padà. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́ báyìí, àní ẹ bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́ láìsí àwáwí àti àtúnwí asán kankan. Àní ẹ bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́. Àṣẹ ni mo pa, òní ọ̀dà dábàá. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́. Mo gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ire ayé mi padà. Ẹ bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́, àní ẹ bẹ̀rẹ̀ sí kó mi lọ́wọ́ láìsí tiwa àṣẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ á pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀rí rere mi bẹ̀rẹ̀ sí ní farahàn láti sísìn lọ. Kí ni mo wí? Ẹ̀rí rere ayọ̀ mi, ó yá bẹ̀rẹ̀ sí ní farahàn láti sísìn lọ. Nítorí wípé lẹ́yìn ọjọ́ kẹta Jésù jíǹde kúrò nínú òkú, ẹ̀rí rere ayọ̀ bẹ̀rẹ̀. Ó yá, ẹ̀rí rere ayọ̀ mi, òní ní ọjọ́ kẹta ìyìn níwájú Ọlọ́run, ó yá bẹ̀rẹ̀ sí ní farahàn láti sísìn lọ. Kí n jẹ́ ẹni tí gbogbo yẹn mọ̀ kí kú oríire, tí gbogbo yẹn mọ̀ kó ìwà ayọ̀ nínú àgọ́ mi àti nínú ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀rí rere ayọ̀ mi, ó yá bẹ̀rẹ̀ sí ní farahàn láti sísìn lọ. Gbogbo tí ń ṣe ẹ̀rí rere ayọ̀ mi, gbogbo tí ń ṣe rere ayọ̀ mi, àì láti ṣe, ó yá bẹ̀rẹ̀ sí ní farahàn, ó yá bẹ̀rẹ̀ sí ní farahàn láti sísìn lọ. Àì lẹ́yìn ọjọ́ kẹta, àì ní ọjọ́ mẹ́ta ni Jésù jíǹde kúrò nínú òkú, àì ní ọjọ́ kẹta ní tí a ti wà nínú mi. Ó yá, gbogbo tí ń ṣe ẹ̀rí rere ayọ̀ mi, ó yá bẹ̀rẹ̀ sí farahàn láti sísìn lọ. Gbogbo tí ń ṣe rere mi, ó yá bẹ̀rẹ̀ sí farahàn láti sísìn lọ. Àní kí n jẹ́ tí gbogbo yóò mọ̀ kí kú oríire, àní kí n jẹ́ tí gbogbo yóò mọ̀ bá ayọ̀, ayọ̀ ìgbàlà, ayọ̀ ìdùnnú, ayọ̀ àṣeyọrí, oríire ayọ̀. Ó yá, ẹ̀rí rere mi, ó yá bẹ̀rẹ̀ sí farahàn láti sísìn lọ. Ní orúkọ Jésù mo pàṣẹ, ó yá ẹ̀rí rere mi farahàn láti sísìn lọ. Ní orúkọ Jésù mo pàṣẹ, ẹ̀rí rere ayọ̀ bẹ̀rẹ̀ sí farahàn láti sísìn lọ. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ gbọ́ ohun tó ṣẹlẹ̀ nígbà tí Jésù fẹ́ jí ìdílé. A sọ pé àwọn tí wọ́n sọ ibi tí a fi Jésù pamọ́ sí, gbogbo wọn dàbí òkú. Gbogbo wọn ṣe kí ni? Wọ́n dàbí òkú. Àwọn kan tiẹ̀ ti kú tán yányán. Ìyàwó náà pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó yá, gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní ayọnilẹ́nu ògo àti ṣe rere mi, gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní ọ̀tá ìran rere mi, ẹ̀rí rere mi, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ní kú dànù báyìí. Ẹ bẹ̀rẹ̀ sí kí ni? Ẹ bẹ̀rẹ̀ sí ní kú dànù. Gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní ọ̀tá ìran rere mi, gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní ọ̀tá ẹ̀rí rere ayọ̀ mi, gbogbo ẹ̀yin tẹ́ sọ wípé mi ò ní ní ọjọ́ ayọ̀, èmi ò ní ní ẹ̀rí rere, ìran rere mi ò ní wá sí ìmúṣẹ, èmi ò fẹ́ mọ ìwò rẹ̀ ń jẹ́. Ẹ̀yin tẹ́ sọ pé mi ò ní rógolo, èmi ò fẹ́ mọ ẹ̀yin ẹ̀ta ni yín, ìfẹ́ mọ ẹ̀yin tẹ́ ń jẹ́, ìfẹ́ mọ ìgbìmọ̀ wo ni yín. Mọ ìtí mo mọ̀ ní wípé láti sísìn lọ, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ní kú dànù, ẹ bẹ̀rẹ̀ sí ṣòfò dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó yá, gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní ọ̀tá ògo mi, ọ̀tá ìmúṣẹ ìran rere mi, ọ̀tá àṣeyọrí ohun rere mi, ọ̀tá ẹ̀rí rere mi, láti sísìn lọ, àní mo sọ̀rọ̀ àṣetẹ̀lé, ó yá, bẹ̀rẹ̀ sí ní kú dànù. Èmi ò fẹ́ mọ ta lẹ̀ ń ṣe, èmi ò fẹ́ mọ ìgbìmọ̀ wo ni yín. Ìmọ̀ tí mo tẹnu mọ́ ni wípé àní láti sin lọ, ó yá, bẹ̀rẹ̀ sí ní kú dànù. Àní láti sin lọ, bẹ̀rẹ̀ sí ní kú dànù. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́, àní tẹ́ pera yín ní ọ̀tá ògo mi, ọ̀tá ìran rere mi, ọ̀tá ìmúṣẹ ìran rere mi, ọ̀tá ẹ̀rí rere ayọ̀ mi, ó yá, láti sin lọ, ó yá, bẹ̀rẹ̀ sí ní kú dànù. Àní láti sin lọ, bẹ̀rẹ̀ sí ní kú dànù. Àní bẹ̀rẹ̀ sí ní kú dànù. Àní bẹ̀rẹ̀ sí ní kú dànù. Ẹ bẹ̀rẹ̀ sí ní kú dànù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká gbẹyọ kan yìí. Ọ̀rọ̀ náà sọ wípé Olúwa wà pẹ̀lú mi, pẹ̀lú àwọn tí ń ràn mí lọ́wọ́. Olúwa ṣe kí ni? Ó wà pẹ̀lú mi, pẹ̀lú àwọn tí ń ràn mí lọ́wọ́. Ó yá, gbogbo ẹ̀yin olóore, ẹ̀yin aláàánú, ẹ̀yin olùrànlọ́wọ́ mi, gbogbo ẹ̀yin alátìlẹ́yìn mi, ibi gbogbo tẹ́ wà, mo tú yín sílẹ̀ kúrò nínú ìdè àtogun tó ń ja ayé yín. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí rántí mi sí rere, kẹ́ sì bẹ̀rẹ̀ sí fi ire ayọ̀ mi wá mi kàn láti ṣe mí lóore. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore, ẹ̀yin aláàánú, ẹ̀yin olùrànlọ́wọ́ mi, àní bí gbogbo yòówù kẹ́ lè wà, àní mo tú yín sílẹ̀, àní mo já ìjà ayé yín. Àyà, ẹ bọ́ lọ́wọ́ ìdè, ẹ bọ́ lọ́wọ́ ogun, ẹ bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ìdààmú àti ìkorò ayé yín. Èyí tó bá ti kọ́ nípa tèmi wípé Olúwa wà pẹ̀lú àwọn tí ń ràn mí lọ́wọ́. Ó yá, àní gbogbo ogun àti ìdè, ogun àti ogun tó ń jà yín, gbogbo ìdè tó dè yín, gbogbo ìṣòro ayé yín, Ọlọ́run palẹ̀ rẹ̀ mọ́ pátápátá nísìnyí. Ẹ gba òmìnira pátápátá. Ó yá, kẹ́ bẹ̀rẹ̀ sí rántí mi sí rere, àní láti mọ sùn, láti mọ kàn, láti ràn mí lọ́wọ́, láti mọ jíṣẹ́ ayọ̀ ìtọ́lọ́run ti rán yín, tọ́lọ́run ti rán yín sí mi fún mi láti sìn lọ. Olúwa, àní ẹ bọ́ lọ́wọ́ ìdè, gbogbo ẹ̀yin olóore, ẹ̀ láàánú, olóore, ẹ̀ látìlẹ́yìn mi, àní ẹ bọ́ lọ́wọ́ gbogbo ogun, ẹ bọ́ lọ́wọ́ gbogbo ìdè, ẹ bọ́ lọ́wọ́ gbogbo ti ṣe wàhálà. Ó yá, àní kẹ́ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ ṣe mi lóore láti sìn lọ. Ogun kógun kan, agbára káwọn kò tún ní pàtàkì lórí ayé yín mọ́. Bẹ́ẹ̀ ni orúkọ yí padà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ó yá, ẹ jẹ́ ká gbàdúrà wa. Olúwa, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìmísí rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ, wà láàyè rẹ, ọ̀rọ̀ rẹ nínú ilé, jókòó tó mọ fara bó ṣe wà, jókòó tó mọ fọjú bó ṣe fọ̀ lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, ìmísí rẹ, ìwàláyè rẹ, ọ̀rọ̀ rẹ nínú ilé àti ilé mímọ́ inú ìjókòó tó mọ fara bó ṣe fara, kó tó mọ jù bó ṣe jò lọ, kó mọ fọ́n bó ṣe fọ́n lọ, láti mọ jẹ́ olùdarí, alákòóso àti aláṣẹ lóhun gbogbo nínú ìbò ṣe lọ, láti mọ jẹ́ ìwàláyè rẹ, láti mọ fi tóbi rẹ hàn, kí gbogbo ògo tó mọ jẹ́ ti bó ṣe jẹ́ tirẹ̀, gbogbo àdìgbò àti agbègbè lọ́wọ́, ó yá rà pátápátá fún ògo rẹ, ó yá gbá pátápátá fún ògo rẹ, jẹ́ kí ògo sì mọ jẹ́ tiwọ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká kọrin àtọdún yìí. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ, bàbá àgbà. Bàbá mi àtọlọ́run mi tó ga jùlọ, fún mi nírànwọ́ rẹ tí kò lẹ́gbẹ́ o, kí n lè ro ká gbogbo ayé, Ọlọ́run òtítọ́, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi, yéyé, fún mi nírànwọ́ rẹ tó ga jùlọ, kí lè ro ká gbogbo Ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ̀. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá ògo wa bẹ̀rẹ̀ sí ní yọ tuntun. Ìgbéga tuntun bẹ̀rẹ̀ nínú ayé wa, oríire tuntun bẹ̀rẹ̀ nínú ayé wa. Àníṣe bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, èyí tí ó farahàn ní ọjọ́ tòní, èyí tí ó jíṣẹ́ ní ọjọ́ tòní, wọ́n bẹ̀rẹ̀ sí kọjú sí wa ṣe wá lóore. Ọjọ́ òní a ó mọ̀ sí rere, a sì ní ẹ̀rí ayọ̀. Níbikíbi tẹ́nì kankan bá dé lágbàáyé, wọ́n mọ̀ rí ọlá, ẹwà, ògo àti títóbi agbára Ọlọ́run ní ayé wa. Àwọn yóò sì mọ̀ rí wa ṣe wá lóore. Ògo sì mọ̀ jẹ́ ti Ọlọ́run alààyè. Ẹ̀rí rẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa, ó bẹ̀rẹ̀ láti sísìn lọ. Àti àwa tí a wà níbí àtàwọn tí wọ́n wà tí wọ́n gbọ́ wa, ẹ̀rí rẹ̀ ayé ẹnì kọ̀ọ̀kan wa, ó bẹ̀rẹ̀ láti òní lọ. Gbogbo ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, àní ó bẹ̀rẹ̀ ṣiṣẹ́ ẹnì kọ̀ọ̀kan wa ní ògo. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Yìn ògo fún Ọlọ́run.